Ẹni bàálù ọgbẹ́nulé tí ó ti fò. Ànábì dúró lórí òkúta kan nígbà tó kúrò lọ́dọ̀ gbogbo àwọn ànábì Ọlọ́run. Ó wá dúró lórí òkúta kan. Òkúta ó wá fẹ́ lọ pẹ̀lú ànábì. Òkúta yẹn fẹ́ bá ànábì fò nígbà tánábì fẹ́ bọ́ sórí ẹṣin. Òkúta ó wá sídìí má ànábì nídìí. Ànábì wá bá òkúta yẹn sọ̀rọ̀ pé má wọ́rì, ọ̀dọ̀ rẹ náà ni wọ́n gbà sọ̀kalẹ̀. Òkúta yẹn wá dúró tó fi dòní. Òkúta yẹn ń bẹ ní Jerusalem. Bí wọ́n ṣe yin bọ́ǹbù tó kọ̀dọ́dọ̀ òkúta wọn. Ọlọ́mọṣẹ́ ìwọlé àlùbáríkà ti ń bẹ lára òkúta náà. Ọlọ́mọdé ajagun Nàìjíríà o, ọlọ́mọdé ajagun Nàìjíríà o. Wọlé òkúta Jerusalem, mọ́jẹ́ ajagun Nàìjíríà o. Ìgbà tánábì ń wá ń lọ, ọwọ́ adésánmà alákọ̀ọ́kọ́. Mo ti sọ̀rọ̀ yìí nígboro torí mídíà kẹlẹ́mi ọmọ sọ̀rọ̀ àgbé sọ̀rọ̀ kan náà ni wọ́n máa sọ ni. Mo ti ṣe ní wàásí nísẹ́yìn, mo ṣe ní wàásí nìbàdàn, mo ṣe ní wàásí lẹ́kọ̀ọ́, àmọ́ kìí ṣe gbogbo ilẹ̀ láǹfààní sí mídíà. Ẹ̀ sì tẹ̀lé lọ wàásí ìyìn gbọ́dọ̀ mọ́sọ̀ tinú mọ́sálásí mi náà torí lélẹ̀ àti kẹsàn-án ròde tí máa wá pa àlìsíráì wálé rájì jẹ nínú kútúbà ọdún ìṣẹ́dánù. Ànábì wá dé ọ̀dọ̀ ànábì ọba ó dé sẹ́mà àkọ́kọ́, abúlé Jubril lọ tẹ̀lé. Àwọn kan ń jiyàn, wọ́n ní ẹsìn kan náà ní Jubril àti Ádámù ní àti ànábì jọgùn. No tíra sọ Jubril gun tiẹ̀ lọ́tọ̀, ànábì gun tiẹ̀ lọ́tọ̀. Ẹṣin tí ànábì gùn kò lójú lórí, kókósẹ̀ lójú rẹ̀ wà. Ẹṣin ti Jubrila orí lójú rẹ̀ wà. Ibi tí ojú ẹṣin bá dé láti kókósẹ̀, ibẹ̀ lẹ́sẹ̀ rẹ̀ ti ń bà. Ànábì ó wá dúró dè lọ́nà. Ànábì ó dúró dè nígbà tí Jubrila bá tó mí hẹlẹhẹlẹ bá ànábì. Ọlọ́run wọlá àrọ̀rùn tó ṣe fún ànábì níjọ́ náà tó fi lọ sí sánmọ̀ tó sì padà látàlẹ́kílẹ̀ ò tó mọ́. Ọlọ́run bá dá ìrọ̀rùn padà Nàìjíríà. Èyí tó ń sọ lónìí abẹ́bí sàdúà ni. Ọlọ́run bá dá ìrọ̀rùn padà Nàìjíríà. Nàìjíríà náà ti gbádùn rí, ó ti mú mílíkì rí, ajẹ́ntọ́ dáa rí. Bí wọ́n bá tóbi tí pera rẹ̀ nísìn, bí ìbá ṣe pé wọ́n bá kọ́ mọ́gùn fún yẹn lọ síbítù, kí lèèyàn wà dédé mílíkì níjọ́un? Ara máa ṣe èèyàn yóò pé mo ṣe wàhálà pọ̀, ọmọ bá ra màtínà kan àti mílíkì kan wá, ipa 1000 ká lónìí tílẹ̀ mọ́ ipa 1000 ká. So mílíkì kan àti màtínà kan lọ́wọ́ àfi 1000 rà tó sì mọ́ tó fọmọdé láàárọ̀ la. Ọlọ́run ó ti ṣàánú wa rí Nàìjíríà. Ó bá ṣe pẹ́sẹ̀ náà láṣẹ, dákun dákun foríjì á, dákun dákun lọ̀rọ̀ rẹ̀, foríjì á. Àwa ń ṣiṣẹ́, kò wá sí owó, a máa ń dààmú gan. Àwọn wà tí mo ṣe káàkiri lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, tó bá ṣe pé ara bá dẹ Nàìjíríà ni, ó yẹ kẹ́ ẹ rí lára mi, ó yẹ ń ti lọ ra mọ́tò mi. Wọ́n á rọ̀ dẹ Nàìjíríà fún ẹgbẹ́ ẹ bá ti pa owó tẹ́ ẹ bọ́ ní ilé epo, ẹ sì máa pòpóló bẹ́ẹ̀ tí ń gùnfẹ̀ lẹ́ẹ̀mọ̀ yán nígbà wọn bá ń tẹ̀ sí yàá yàá. Ọlọ́run àbíọ́ wọlá àpapọ̀ ànábì Muhammad àti Ádámà ní sẹ́mà àkọ́kọ́ tí ànábì Ádámà ti sọ fún ànábì pé ta ní ń bọ̀, Jùbrílà ní èmi ni. Ádámà kanlẹ̀kùn, fàtúlìbù yúta mi ní àbúwábìyà. Àwọn gateman bẹ́ẹ̀ bá ní security kò sórí burú mẹ́. Àwọn gateman wá ń bi Jùbrílà léèrè pé mọ́ní anta, ta ni ọ́? Ó ní àná Jubril, èmi ní Abdullahi Jubril. Wa man ma'aka, ta ní ń bẹ pẹ̀lú rẹ? Ó ní innahu Muhammad, Muhammad ní ń bẹ pẹ̀lú mi. Wọ́n tó wá bí léèrè pé adipo ìdàlákà, ṣé wọ́n fún ọ ní appointment bí ọ wá?
Wọ́n ti ń dá padà lọ́fíìsì kọmíṣánná tó ń bínú. Odidi màláìka Ọlọ́run ìní abilérè yẹn pé ṣé wọ́n fún ọ ní appointment? Àti òsín tó burú mẹ́kọ́ wálága káńsù lọ fún ọ̀nà fọ́ọ̀mù sí ọ wá ní èmi ọmọ àdúgbò kan náà mọ̀ ní à ìgọ́ta ni. Bí mo ṣe tó yìí, Ọ̀nàdìbò Táíwò Àmọ́dù, Ọlọ́run tí ó ṣàṣeyọrí, bí n bá dé ọ́fíìsì rẹ̀ ń fìlì fọ́ọ̀mù. Ìgbà ti yàtọ̀ sígbà tá à ń jọ ń jọ lẹ́ ń bodè. Bọ́lọ́n bá ti dá àyàn lọ́lá ẹ fún nípò ọlá rẹ̀, ọwọ́ adúrónú ọkọ̀, ọwọ́ adúrónú ọkọ̀, wọ́n á gbé sọ́gà yín wà lé, ẹ sọ fún un pé mò ń bọ̀. Ọmọ tiẹ̀ náà ọwọ́ rẹ̀ ò ní tọ́lá. Èèyàn fọ́lá lọ́wọ́ nìyẹn, fọ́lá lọ́wọ́ kẹ́yìn náà ò lè bá dẹni ọlá. Wọ́n bi ànábì Muhammad léèrè àti Jubrila alibu ìdàlákà sí ẹni ẹ wá. Jubrila ní naam, wọ́n ránṣẹ́ sí a. Ìgbà náà ni wọ́n tó sílẹ̀kùn fún wa. Ààrẹ Muhammad ọwọ́ adé ọ̀dọ̀ Ádámà alayhi salatu wassalam, ọwọ́ kí ọwọ́ sọ fún pé anta min awladi Ádámà, ní ọmọ ẹ̀ Ádámà nìkan nínú gbogbo àwọn ànábì Ọlọ́run ni ló fi ẹnu rẹ̀ pé ànábì Muhammad ní ọmọ. Ó ní marhaba bi waladi salih, á máa wọlé, máa rọra, ọmọ rẹ̀ bí yẹn, ọmọ àlùbáríkà. Sàmáwù walad lé annahu abul bashar. Ádámà láǹfààní àti pé bẹ́ẹ̀ torí pé òun ní bàbá bàbá gbogbo èèyàn, ẹnu rẹ̀ gbà á. Wada'a lahu bil khair, ó wá ṣàdúà fún, ó ṣàdúà fún ànábì. Yọmọ ìyàwó lẹ́nu bí àṣẹ nìkan tó lè ṣàdúà fún ànábì. Ànábì Ádámà ṣàdúà fún ànábì. Bàbá sì ráwọn àfa àgbà èlòdé, àwọn àfa TNT tí a bá ní òrí bẹ́ẹ̀ bá mú ọ wá kí n ṣàlàyé fún ọ. Ẹ̀yìn ìgbà náà ni ànábì gbé ẹṣin rẹ̀, ó di sánmà kejì. Ìgbà tí ó débẹ̀, ó kanlẹ̀kùn, Jùbìrìlà kanlẹ̀kùn. Wọ́n bi Jùbìrìlà léèrè pé ta ni ọ́? Bí wọ́n ṣe bí léèrè béèrè àkọ́kọ́ náà, wọ́n bí léèrè ẹlẹ́ẹ̀kejì. Ìgbà tí wọ́n ó dé sánmà kejì tí wọ́n ó ṣílẹ̀kùn fún wọ́n bá ànábì Yàyà àti Ànábì Ìsá. Àwọn méjèèjì lọ̀rọ̀ wọn jọra wọn, Ìsá àti Yàyà. Àwọn Bani Ìsìráyílà wọ́n rẹ́ Yàyà mọ́ gidi. Ìsá wọ́n fẹ́ kàn má gbélébù ni lọ́lọ́run gbé lọ sánmà. Ìgbà tí ó débẹ̀, ìgbà táwọn méjèèjì ó ṣàdúà fún a tí wọ́n wí ni pé marhaban bin nabiyyi salihi, máa wọlé, máa rọra, ànábì ire. Sórí pé wọ́n ti ń gbà fún báwọn èèyàn fi pò jù ọ lọ, torí pé ó tó wá fọjú orí jù lọ, ọ wá kí ọ tán, wọ́n á béèrè pé màmá rẹ̀ ń kọ́. Wọ́n á gbé mọ́mí ẹ̀ ń kọ́, sóun dọ́dọ̀ ẹ̀, Ọyọ́ fọwọ́ sì gbé ìgbanu fún un. Torí pé ó tó wá ju bàbá èèyàn lọ lẹ́yìn tó ti jù ọ lọ wájú Ọlọ́run. Báwo ni Rasaq ń kọ́? Tí wọ́n á ń pè ta ni ẹnìkan sọ̀rọ̀ ẹ̀ ń jìyà rẹ̀ lọ́dọ̀ mi dàárọ̀ yìí. Ní gbọ́dọ̀ sọ bó ti sọ tó ló dùn mí, torí yóò tún máa dùn mí sí, yóò tún máa dùn mí sí. Èèyàn mọ kò téèyàn bá wà fún ni, èèyàn mọ ipò téèyàn bá wà. Ẹ wọ́n pẹ̀lú mi lọ́mọ Aláàjì Sàká lẹ́bi tó ní iye ìgbà tí mo ti fojú kan lé Ọlọ́run táàsì rí kẹ̀kẹ́ nú fámìlì yìí tó lọ mọ́kàrí. Wọ́n sì bẹ́ẹ̀ mọ́ o, wọ́n sì bẹ́ẹ̀ mọ́ o, ọ̀kàrí wọ́n sì bẹ́ẹ̀ mọ́ o, ọmọ kan àbùkù. Àlẹ́sùbá tó dìde ní sọ́mà kejì, ó di sọ́mà kẹta, Gbogbo ẹ̀yàn ọmọ tẹ́ ń sẹ́ RK ní ìsìlòpin ẹ̀ lè kọ́ yín níbẹ̀ tí sílábọ̀ sí parí. Ìgbà tó dé sẹ́mẹ̀ ẹlẹ́ẹ̀kẹta, ọba ajimalu minal anbiyayi, the most beautiful prophet, the Anabi Yusuf. Ah, nígbà tó débẹ̀, sálámà alayhi. Ìgbà tó ń kí, ó ní marhaban bí akhi salihi, marhaban bí nabiyyi salihi. Ọmọ ìyá alálùbáríkà máa wulẹ̀, máa yá lèmi àti ẹ̀. Nàbíyù sọ́ọ̀lì, ànábì ire, máa wulẹ̀ máraba. Ẹkúrin, ẹkúrin, ẹkú oríire, ẹ tí débi tẹ́ ń lọ, ó yẹ tún fò. Ó gbéra, ó di sánmà ẹlẹ́ẹ̀kẹrin. Nígbà tí ó débẹ̀, ọba ànábì Idris. Ànábì Idris yìí, ó ní awwalu man khatta bil kitab. Ó ń làkọ́kọ́ ẹni tọ́kọ́ fi ọwọ́ kọ̀ǹkan láyé. Òun làkọ́kọ́ ànábì Ọlọ́run, àtànábì o, àtàjẹ̀nú o, àti màlẹ́kà, àtẹ̀yàn, ó ní nọ́mbà wán ẹni tó kọ́kọ́ kọ̀ọ̀kan lẹ̀ báyìí. Bidhalika sumiya u Ìdírísà. Orúkọ rẹ̀ ní Àkànúhù, wàlákin sumiya u Ìdírísà lè kẹsìrà ti tẹ̀dírísì. Òun ní ọkọ́kọ́ yẹ nǹkan wò pé yẹn ń ṣe istiyara. Olọ́kọ́ yẹ nǹkan wò, ọ̀rọ̀ pọ̀ lórí èyí. Níjọ́ mi tọ́lọ́ ń bá mẹ́nu wa yà bẹ́ẹ̀ àyà bẹ́ẹ̀. Wọ́n tó ní ọ̀dà kéèyàn yẹ nǹkan wò ní ọ̀dà yìí rí ọ̀dà. Fásí àlùwà àlàdíkiri nǹkan tó ńlá tá àlàmúnà. Gbogbo ẹ̀yin tẹ́ ń ta kúrọ̀ ń tẹ́ mọ̀. Wábì nájímì hum yahtaduna. Àwọn tí wọ́n ń sọ fún yín pé ẹgbọ́rọ̀ yín lọ́lọ́run lọ, ẹgbọ́rọ̀ yín lọ́lọ́run lọ, ní wọ́n ń gbé wọn pò yí kóòtù ní ìsìn ní wọ́n ń lo ẹ̀wọ̀n díẹ̀díẹ̀. Tó bá ti pa àwọn náà bá ń yẹ nǹkan wò ni, nígbà àwọn ìbẹ̀rẹ̀ máa bú gbogbo èèyàn, máa bú ilé, máa bú àlejò, tí wọ́n bá ń yẹ nǹkan wò ni, ó yẹ wọ́n ti mọ̀ pé wọ́n ní ọ̀yọ́ rí rẹ̀. Ìní wò lè jáde má ní ìsìn ewé ọ̀gbọ́n ọ̀nà ọ̀gbá ní ìsìn ewé àràgbà báyìí. Àwọn tí wọ́n láyẹ̀wò ọ̀dà, jálàbí ọ̀dà, kìíní kan ọ̀dà, wọn ò sì lè má wí bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ń ṣe náà, ìṣe orí ibú lẹ̀ ń ṣe. Ìṣe orí ibú, ọgbẹ̀rán ló èèyàn pọ̀ bá fi ṣe sàárà, ọ̀n lọ sí. Lẹ́yìn jálàbí tẹ́ ẹ̀ ní sórí ire. Ọgbàdìẹ ló èèyàn lọ ra kùkú. Ó sì gbódídí àgbò. Ọwá sọmọ́lẹ̀ ló ń pé ilé ọ̀dà nù léyà. Iléyà káàárọ̀ lọ́lọ́run ọ̀pá. Ọ̀pá léyà pa á lẹ̀ nù. Ànábì wa gbéra, ó di sẹ́mẹ̀ ẹlẹ́ẹ̀karùn-ún. Nígbà tí ó débẹ̀, ọba ànábì Haruna. Haruna náà kí, ó ní máa wulẹ̀ máa rọra, bí akhi salihi wa nabiyyallahi salihi. Ó gbéra, ó di sẹ́mẹ̀ ẹlẹ́ẹ̀kẹfà, ọba ànábì Musa. Ànábì Musa náà kí, àmọ́ ànábì Musa sunkún, sunkún, sunkún tọrùn wọ̀ ọ́. Ànábì ò béèrè kankan. Ìgbà dé sánmà ẹlẹ́ẹ̀keje, ọba ànábì Ibrahima. Nígbà tí Jùbìlà wá fẹ́ máa lọ, ànábì wá bi léèrè pé ńgbà mọ́ dọ́dọ̀ ànábì Ádámà, tó bá wo ẹ̀gbẹ́ ọ̀tún yóò rẹ́rìn, tó bá wo ẹ̀gbẹ́ òsì yóò sunkún, kí ló dé? Jùbìlà ní àkókò tó bá wo ẹ̀gbẹ́ ọ̀tún, ń rí àwọn ẹni rere nínú àwọn tọ́lọ́run dá látara rẹ̀. Yóò máa rí gbogbo àwọn tá ń kírun, yóò máa rí àwọn tí ń gbààwẹ̀, yóò rí àwọn tí ń lọ Mọ́kà, inú rẹ̀ ó wá dùn pé, á sí lára mi làwọn eléyìí náà ti jáde. Tó bá tún wá wẹ̀ gbé òsì, yóò wá rí àwọn oncolos, àwọn ayakila, àwọn aya assassin, àwọn ọmọ tí ń mu sọ́kàwé, àwọn amúgbó ọmọ wábàká wọn náà. Ọlọ́run, ara mi náà ló ti yọ àwọn olórí ìburú yìí tí ń palẹ́kùn nù. Ọ̀dà ànábì ètà bá ń sẹ́mọ̀ kẹfà, kí ní kò lẹ́kún ní ha? Kí tí ń palẹ́kún ni pé ó rò jinlẹ̀ ní ọmọ yìí ní làwọn ìjọ rẹ̀ ó pọ̀ lálìjánnà jà àwọn ìjọ òun lọ. Ànábì Mùsá rò pé gbogbo aláwọ̀ àlìjánnà. Ọmọ pàwọ̀ àjọ ànábì la kò jọ wà rò pé gbogbo aláwọ̀ àlìjánnà, kọ̀ wọ́n pọ̀ máa ná lọ́pọ̀ nù wa. Ọmọ aná tí wọ́n tó ń ta bàbá àjẹbú lọ́wọ́ àlìjánnà. Ìwọ ọ̀nà ìwọ ló gbégbà? Ẹlòmí àlìjánnà rẹ̀ ń tó dúrọ̀pù ẹ̀mọ́ lójú ìyàwó rẹ̀ lọ.
Bómi bá ti bímọ méjì fún ọkọ̀ ọwọ́ alọ́lọ́ ńlá ìkékeré ọmọ kòbí sẹ́nu kíkọ́ lórí ibú bá ní. Ànábì Musa ni ha káwá gbọ́ pé ọmọ yìí ọlọ́mọ wa kí àwọn ìjọ rẹ̀ jújú òun lọ ntọ́palẹ́kùn tiẹ̀ nù. Ìgbà tí wọ́n wá débi igi Sidratil Muntaha, Jibril wá sọ fún Ànábì pé Ọlọ́run ló ní mú ọ wá, òun lọ́mọ bí ó ti rí ọ, ìyẹn gbọ́dọ̀ kọjá bí tí ń bá kọjá bí ntí ọ̀dà ọ̀sẹ̀lẹ̀. Èèyàn mọ̀ wọn ara rẹ̀ bí màlẹ́kà Ọlọ́run ló mọ̀ wọn ara rẹ̀, màlẹ́kà Ọlọ́run ló mọ̀ wọn ara rẹ̀. Wọ́n tó ń wa kórópè tó lọ́ọ́ fẹ́ wa tirẹ́là láńsẹ̀sì kórópè ní bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀, wọ́n á tẹ̀sí tirẹ́là náà wòjọ́ kan ọ̀bọ̀ odò. Iṣẹ́ tágbára èèyàn ọba ká èèyàn gbà á ìtí ń pa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yìn tẹ́lẹ̀ ń ṣe jálà bínú ẹni wọ́n ti mú tí wọ́n ti pín ọlọ́gbàjọ padà. So oní láńsẹ̀sì tó lè fi gbàjọ àwọn àtẹ̀wọ́n àfiwọ́ sí ní rẹ̀ ọkàn sùn ló jí níwọ̀n tó èsì sàdúà tó ọ̀lọ́lọ́hún ọ̀lọ́lọ́hún èkírun bó dinú àwẹ̀ ọmọ ọdọ́gbọ́n jẹun ní òní sàrà òní tíjẹ́ yìí ó soríire ọ̀ asosiéètì ara rẹ̀ máwọn ẹni rẹ̀. Jòbélà ní tọ́ aláṣíká bàtàbàlà èmi ti dé bọ́sítọ̀ọ̀bù tèmi bẹ́ẹ̀. Kọ̀pẹ́ ni ànábì ń gbọ́tọ́lọ́hún sálámà sí. Ó rí Ọlọ́run káwọ́bà kàwùzẹ́ ìlú wọ́n jọ ríra wọn báyìí. Ọlọ́run á ní tá a pè ó sí ni pé ẹ lè máa sí ẹ̀sìn kẹ́ ẹ má mọ bẹ́ẹ̀ tí máa sìn. Mo fẹ́ fún ọ ní ìrun tẹ́ ẹ máa kí, which is 50 rákà lójúmọ́, 50 rákà lójúmọ́. Ẹ pín sọ́nà márùn, mẹ́wàá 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 mẹ́wàá. Ọlọ́run lọ yọ á tọ́ba ànábì Mùsá tí èsì kẹ́ wa. Ànábì wa ń bọ̀ kò bá ànábì Ibrahima ọdọdọ Musa, ọba Musa. Musa wa bí lè rè pé kí lọ́lọ́run pè ọ́ sí? Lónìí wọn àgbàrún ni tó ti wá fún ọ, ó ti fún mi, kí ló fún ọ? 50 raka. À Ọlọ́run bá wọn tọrọ ọ sí ni, wọn tọrọ ọ sí ìṣe èèyàn 50 raka wọn ò ní kí o padà lọ́dọ̀ Ọlọ́run kọ́ lọ bẹ̀ kọ́bọ̀ yóò ń bẹ̀. Ọ wá lọ, Ọlọ́run yọ márùn, ó tún padà. Musa lọ padà, ọ wá pààrà lẹ́ẹ̀mẹsàn-án tó fi kù márùn. Nígbà tó kù márùn, ànábì Musa wá ní máa lọ, èyí náà tó. Àmọ́ ẹni tó bá gbìyànjú tó bá kí ẹyọ kan níbẹ̀, ládàá 50 ní ọgbà. Wọn tó ń fi ń ṣòfò, wọn tó ń fi ń ṣòfò. Ẹlòmí ò sùn láàárọ̀ kò ní mọ̀ kójú rọ̀, ó sì pera rẹ̀ mùsùlùmí sọ̀ọ́ká sùn báyìí. Aburú ni. Láago 10 àárọ̀ lọ́wọ́ lọ́tọ́wò mọ́dì, ọwá gbé búrọ́ọ̀ṣì lọ láago 10, ọwá ń fọnú. Wọ́n fẹ́ ha òjò rọ̀, kódà wọ́n tó ló gbélé ìmọ̀ aburú ọba sí ọ́nà ò ní mọ̀. Man lam yahfasillah wallahu la yahfizuhu. Ẹni tí ọba ti sọ ìwọ Ọlọ́run, Ọlọ́run ò lè sọ́wọ́ tiẹ̀. Ẹ̀sìn la dojú ẹ̀rú débi tí yà fi ń jẹ́ Nàìjíríà yìí. Ẹ̀sìn ti dojú ẹ̀sìn rú, gbé ti dàrú. Ìgbà tánàbì wá dé, ó wá fẹ́ fún àwọn jàmá rẹ̀ lábọ̀ pé tó àti ní skíìmù tá a máa fi kírun o. Fẹ́ kọ́ gbọ́ bí dáadáa, má pé wọ́n ìdíyàn lọ, wọ́n máa díyàn lọ o. Gbẹ̀yìn afẹ́ wọn àsì kò sí tọ́kàn pẹ̀lú oṣù àtàjẹ́ fíẹ́lẹ̀. Wọ́n pariwo oṣù àtàjẹ́, o sì béèrè pé irú kú ọlọ́pàá ẹ̀gbọ́n bàbá rẹ̀. Ọlọ́run fáwọn kan lágbára nú ayé tí wọ́n bá lò ní ọ̀jẹ̀ wọn yà kìí ṣèwọ. Wọ́n bá ti sùn lẹ́ẹ̀kì nítorí yẹn lójú oorun tí ń lé ọkì, sùn lẹ́ẹ̀kì lójú oorun tí ń lé ọkì, wọ́n á ní àkùsí yìí láì yanjú ẹ̀ kú òfun fíbẹ̀ ńlẹ̀ fún kò fi ọnu jọ́lọ̀ wọn fi ọ. Ànábì sallallahu alayhi wa sallam ọwọ́ ajábọ̀ ẹnìkẹ́nu àwọn fámìlì rẹ̀ lọ́wọ́ dìde. Ọ̀tá alẹ́lẹ̀ yẹn kọ́ ní kó tó ní tìta. Mọ̀sọ́ bá bá àkàtà lọ bá ṣe wá sí Ìbàdàn jọ ní Sheikh wa Naqibul Waizin Olórí gbogbo àwọn wà sí ní Ìbàdàn lọ́yọ̀ State. Mo ní o ò lè lọ́ta lẹ́dẹ̀ Ìbàdàn ló ti lè lọ́ta. Èmi ò lè lọ́ta ńbàdàn, Ẹdẹ mo ti lè lọ́ta. Ìlú tọ́ta mi wà rí bí wọ́n bá bíyàn sí lọ́tẹ̀ èèyàn máa wà, àbí ibi téèyàn bá ti operate. Ìkẹ́nu àwọn fámìlì lọ́wọ́ á dìde pé ah ah, ẹ lọ sánmà Muhammad sálàáfíà lẹ́dẹ́ ẹkùnrin ohun ọ̀pọ̀ lọ o, ṣùgbọ́n ní question kan. Kí ni question ọ̀hún? Ká ẹsẹ̀ rẹ̀ kan sókè. Ànábì ọlọ́ni ẹ̀ ń bá wí kó lè mọ̀ kójú ànábì rí wọ́n tó lè gba nǹkan kan mọ́ra. Ànábì bá kásẹ̀ òkè, ó ní kákejì. Ànábì ní wọ́n ṣubú. Sẹ́wọ̀n tó ọlọ́ọ̀lọ́ sẹ́mà mi lóòlè kásẹ̀ méjèèjì òkè, ó sì lóò ṣubú. Ìyá kan lọ́wọ́ dúró lẹ́yìn ìyá wa ní gbẹ́nu ẹ̀sán ọlọ ọlọ ajẹ́rìísí pọ̀ lọ. Ká ló sọ fún ọ pé ọlọ? Ànábì mọ́ dá ló jàre. Nígbà tó dé bí gidi síláàtì lè mú ta, kí ló rí? Ànábì ní ra'aytul ahlat, mo rí àwọn tó sinmi lè mọ̀. Èyàn débi ẹrù ẹrù ọba. Ah, tí a bá mẹ́lò mẹ́rùn ní ayé yóò sìnwín. Ànábì ní ra'aytul ahlat, ó ní sọ díẹ̀ nú ẹ̀. Ànábì sọ kí ní ó sọ kejì, mọ̀ gbẹ́nu lẹ́lẹ́kẹta. Ó ní ra'aytul asad, mo rí abo kìnìún kan, àràádà áyẹ̀ kìtúlà ní ó fẹ́ pa mí. Ìyá wa ní kí ló ṣe sí? Ó ní mo ṣe rúkíá ní rúkíá ọ̀fọ̀ lárúbáwá. Ó ní mo ṣe rúkíá ní alitara kàkà sọ́wọ́ àfi ọ́lẹ́ oní kò fi mí lẹ̀ o. Ó ní mo ṣe gbogbo ohun tí mo rí mọ́kà, kò fi mí lẹ̀ o. Àtà àkásìtò átàmì nábì yìí tí mo fi wá àgírí láti yọ òka tọ́lọ́run fi fún mi gẹ́gẹ́ bí ànábì, mo wá yọ lọ́wọ́ wa rọ̀mẹ́tù wú ilé, mo wá jùlù òka tí mo jùlù ló fi parẹ́ kó wájú mi. Ó ní mi ò rí mọ́. Sọ wá rò òka rẹ padà. Ó lòun rí. Ìyá yẹn ní kèfèrí lòun o, àmójútó tó bá rò òka rẹ kóun ó tó gbà fún kóun ó tó ṣe Islam. Ìyá yẹn wá ní ìgbó olóró òka rẹ báyìí. Ó ní ilà masha Allah, ní Ọlọ́run bá tó fún mi ni o. Èyí ò sì pọ́lọ́run ó pè yín sànábì ọlọ́mọ, Ọlọ́run ń dán mi wò ni. Ìgbà yẹn ni wàdúhà wà layli isa sajja máa wadda'aka rabbuka wa ma qala walal akhiratu khayrun laka minal ula wala sawfa yu'tika rabbuka fatarda. Ìyá yẹn wá rẹ́rìn-ín, ọkàn kọjú ẹ̀yìn lọ́ba tú aṣọ tó rú, ọkàn yọ ọ̀ka jáde ni. Ó ní sẹ́ni arábìnrin ní ó lé mi ní kìnìún tí mo dún wájú rẹ̀ ń jọ náà. Ẹni tí ń dààmú rẹ̀ ẹgbẹ́ rẹ̀ lọ́wọ́ ó fúra ní. Ẹni tí ń fòró rẹ̀ ò jìnnà sí ọ. Àwọn ni ẹ kó fóònù rẹ lọ látọjú wíńdò. Ẹni tó mọ bí òun ti ń sí wíńdò rẹ lóko. Kò lè jára àta. Kò lè kò gbọ́dọ̀ jára àta. Ẹni tó mọ bí tó ń ti sí wíńdò rẹ lóko látọjú wíńdò. Bí wọ́n bá gbójú lẹ́kọ̀ọ́ ẹni ọmọ bí kọ́kọ́rọ́ rẹ wà lóko. Obìnrin yẹn wá ní látòní lọ, ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna sayyidana Muhammad abduhu wa rasuluhu. Látòní lọ, wọ́n gba Islam. Ànábì wá nígbà táwọn ń lọ lọ́nà, òun adébìkan, òórùn bẹ̀ wá yàtọ̀, yàfúnwù kàlkàfúrà, ìwọ̀n àrùn bíi káfúrà. Ó ní mo wá dúó, wasa'altu jìbìrìlà, mo wá bi Jìbìrìlà léèrè pé òórùn tá ń gbé bọ̀ nígbà tá ń bọ̀ àtìgbà tá a dé ó yàtọ̀ sí ìta bá ń bí, kí ló fà á? Jìbìrìlà ní Ọlọ́run ló dá ibẹ̀ yẹn sàlẹ́sà. Àdúgbò yẹn jẹ́ àdúgbò Mísírà. Ó ní ìtàn ńlá ni, ìtàn kéyìn ò dúró lórí tí ń bá ń ṣe, kódà bá dánwò bá dé bá dúró lórí tó ń bá ń ṣe, kódà bá bá dánwò ń bẹ̀, tádánwò bá bá ọ níbẹ̀, dúró lórí rẹ̀. Arábìnrin kan lọ́lọ́run fi àdánwò kàn, ó wá dúró lórí rẹ̀ nígbà tí wọ́n pa, ibi tí wọ́n sin sínú, Ọlọ́run á lòun àtàwọn ọmọ rẹ̀ tí wọ́n sin bẹ̀, òórùn bẹ̀ yẹn gbọ́dọ̀ yàtọ̀, ẹ̀san tí màá fi san wọ́n nù kó tó di pé wọ́n wà lìjánná.
Àdánwò kí ló ti rí? Àṣìbà náà an yutraku an yaqulu amanna fa hum la yuftanuna. Torí pé ráìsì wọn ò ń lọ sẹ̀lẹ̀, ṣé Kírísítẹ́nì ń ra tiẹ̀ lọ́tọ̀ ni? Torí pé sẹ̀mó wọn àwọn àlọ́ ń lọ Mountain of Fire, ọ fáyà jù bẹ́ẹ̀ lọ. Bọ́ ọ bá fáyà jù bẹ́ẹ̀ lọ, bọ́lọ̀ wọn bá forí jì wá, ìrẹsì ò lè wálẹ̀. Bàbá àwọn lọ Mountain of Fire kan lọ mírèkù, kò sí mírèkù kankan. Bí Nàìjíríà ọba dá, Ọlọ́run yóò ṣe. Ẹni wọn lẹ́yìn nǹkan ti wọ́n jù ẹnu èmi dé tí wọ́n máa ń pín jẹ ọ̀fẹ́. Bóyá bí Ọlọ́run bá pín, wọ́n máa pín jẹ ọ̀fẹ́ fún ọ, olè lọ ọbẹ̀. Tọba torí èyí ò lọ, bọ́ ọ bá sì jẹ́, bọ́ ọ bá kú bẹ́ẹ̀, ọjà jẹ́ wọ náà nù. Ọ wọ iná tó ju jáànámà lọ, torí wọ́n kọ́ lù ọ dáadáa kó tó wọ jáànámà. Jáànámà rẹ raise to power two nù. Fatawakal ala Allah. Ibi ọ̀rọ̀ dé dúró, faman yattaqillaha yaj'al lahu makhraja wa yarzuqhu min haythu la yahtasibu wa man yatawakkal ala Allahi fahuwa hasbuhu inna Allaha balighu amrihi qad ja'ala Allahu likulli shay'in qadira. Ọlọ́run wa ànábì sọ fún wa, ó ti dojúrú bí ẹsẹ̀ télọ̀. Ntọ́wákù tí ẹ padà sí ní takuwallah wa man yattaqillaha, ẹ padà bí ìbẹ̀rù Ọlọ́run. Wa man yattaqillaha yukaffir anhu sayyi'atihi. Ẹni wọ́n bá ti gbọ́ Ọlọ́run ọba gbọ́, Ọlọ́run ó ka gbogbo àṣìṣe rẹ̀ ńlẹ̀. Ibi tọ́rọ̀ Nàìjíríà kù ní ìsinmi, ká gbọ́ Ọlọ́run gbọ́. Ọlọ́run nínú náà wá kì í ṣe èèyàn. Ẹ wo bí Ọlọ́run á gbégbá. Ah, ṣé Tinubu tí mo mọ̀ kì í ṣèjọba ni? Ìgbà tí ò tí ì di pírẹsidẹ́ǹtì, kì í fẹ́ gbọ́ kí wọ́n pé yà ń jẹ èèyàn kọ̀mọ́lá, kì í fẹ́ gbọ́. Tinubu yìí fẹ́ gbọ́ kí wọ́n pé yà ń jẹ èèyàn. Ẹ̀yin náà tẹ́sí díẹ̀díẹ̀ wo. Èmi lọ́sọ̀ ọgbà náà di ẹ̀sọ́ mi ìbúra rẹ̀. Ọlọ́run á yín mú sí a. Ah, ọ̀dà kéèyàn ládùváísà o. Àìyín àwọn adviser kò tó yọ subsidy mi epo tó kó bá nu o. Àtàwọn adviser náà nílàákàyè ó mọ̀rọ̀ gbogbo ẹ̀yin adviser Ọ̀ṣun tẹ́ ń fún gómìnà Ọ̀ṣun, tẹ́ ń fún ní advice, ẹ dákun, oúnjẹ tí federal government bá kó wá, ẹ máa advice ẹ bí wọ́n ó ṣe pín fún wa o, torí federal government kó oúnjẹ wá. Ó kàn yẹ pé tó wọ́n ti kó kan dé ní ìsìn àgbàdo ní òun náà sì wúlò. Ní àbá lọ àgbàdo tó lọ láfún díẹ̀ mọ́, ilé alásèpọ̀ ló kù. Bọ́bá ló lè jẹ́ ló kù, ọba ní hun ọlọ́nà fún gbogbo ọ̀nà tí ara ó gbà dẹ̀mẹ̀kúnnù lọ́sùn. Ọlọ́run ọba fún gómìnà Ọ̀ṣun o. Kíní ilé o, ẹ má jẹ́ atanra wa o. Ẹlòmíà ti máa gbàgbé pé òun ti jẹun kò ló lọ́nìí. Ah, wọ́n gbàgbé pé èyí jẹun kò ní tí ìrà ni, wọ́n fọkàn tẹ Ọlọ́run ni. Ẹ wá já padà bí ìbẹ̀rù Ọlọ́run, ká lọ bẹ̀rù ọba tó dá wa lọ́jọ́ tó ṣe pé tọ́lọ́run bá ló ń dé, kò sí ẹni tí ó escape ìyà Ọlọ́run. Ọlọ́run á ní ẹ̀ ń pariwo Tinubu ló lè ṣe, Tinubu. Àwa iná pariwo rẹ̀, Tinubu ló lè ṣe, àsáǹtara wa ni. Ọlọ́mọ jù á lọ o. Aṣọwọ́ Tinubu ni ó ti bàjẹ́. Ẹ̀ta ló lè ṣe rìpíárà tá a lọ mọ́ṣẹ́, kẹ̀kẹ́ sì kan lọ́rùn lọ rẹ̀. Dókítà tá a lọ́mọ operation ṣe, ó sì parí operation tó tó gbàgbé sáàsì inú ìyá ọmọ. Ẹn ló lè ṣe, ẹn ló lè ṣe. Ọlọ́run wá yín pé ẹ̀ ìpè mi mo lè ṣe. Tinubu ti ń tó nǹkan ṣe, nǹkan sì bàtẹ́ lọ ẹ̀. Torí bàbá ń tara wa jẹ lókù. Afẹ́ lè lọ pe àwọn Amẹ́ríkà pé wọ́n padà wá kó alẹ́ rú. Tọ́ra àti ṣe déédéé ẹrú báyìí. Ìyà tí ń jẹ wá, ìyà bí ẹrú ni, bí ẹrú ni. Ẹgbọ́n tí ìmáàmù wílẹ̀ kan, ọlá ṣàdúrà mi ń jẹjọ, Ọlọ́run ṣàánú wa, faradé à. Ọlọ́run sì gbàdúrà. Ó ní jẹjọ 6,500 ní ẹ̀ta símẹ́ǹtì mú odò ní ìsìn, ó di 10,000. Àfi ká stop rẹ̀ wájú Ọlọ́run. Ọlọ́run àrárá tá gbàdánwò sí o, ó ti pọ̀ jù. Àsìwí ọ̀rọ̀ ẹ̀bẹ́ nìkan kọ́lé, ẹ̀bẹ́ nìkan ralẹ̀, ń kálukú ti hang up. Mo fọ́ kọ́ bóbi kan láti rí ládùúgbò yìí. Iṣẹ́ tá a wí ọ̀dà wà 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 àṣẹ wọ́n sinmi. Ó kálukú ló sinmi sinmi, shut up. Ọlọ́mọ ni ó kálukú ti ké tó nílé tán, tó rí pé díẹ̀ ló kù, owó sẹ̀mọ́ ló kù, ọ̀yà dúó.
Bóò níbi iṣẹ́, ẹ ṣe sùúrù, màá máa ránṣẹ́ sí i. Ìwọ́n tó ń pè yẹn lórí fóònù tí ọ̀dọ́ olóko sí tí ó fún ọ ní a ní mo ń pe bọ̀dá mi kò kọ̀dá lóhùn sóńgá tí rí tí ó jẹ tó sì mọ̀ pé bùkátà ni ọ́. Ọlọ́run lẹ́ni tó bá ti lè gba èmi Ọlọ́run gbọ́, yukaffiru anhu sayyi'atihi, gbogbo àṣìṣe rẹ̀ Ọlọ́run mú kó wáyé ó sọmọdáwó hajjira. Ọlọ́run ọdẹ sí ẹ lórí, Ọlọ́run kò sí wá lórí o. Ibadallah, Ibadallah, Ibadallah. A fi àkókò yìí rántí Fadilati Sheikh al-Marhum Sheikh Isiaq Akíntúndé Akíndére, bàbá lóbìnrin tí wọ́n jọ́lọ̀ nípè. Àwọn ọmọ wọn, wọ́n ti bẹ̀rẹ̀ mọ́lìdí wọn láti bí ìjẹfà. Ọlọ́run sì ni ó dùn jùgbà bàbá wọn ń bẹ láyé lọ. Abẹ Ọlọ́run fún wọn, abẹ Ọlọ́run fún wọn. Ààyè náà, Ọlọ́run má jẹ́ ó parun. Ààyè náà, Ọlọ́run má jẹ́ ó parun. Adébẹ̀ àbá àyànmọ́, Ọlọ́run má ṣàdánwò fún wọn. Wọlá ọ̀rẹ́, wọlá ọ̀tá, Ọlọ́run má fàbúrú ṣàdánwò fún wọn. Ayé ẹnìkọ̀ọ̀kan wa náà, Ọlọ́run má jẹ́ ó parun. Adá àyè wa àbá àyànmọ́, Ọlọ́run má ṣàdánwò fún wa. Ọlá títóbi Ọlọ́run, ọlá Al-Qur'ani Karim. Abẹ Ọlọ́run, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, iṣẹ́ tí wọ́n ń ṣe lọ yìí, Ọlọ́run tí wọ́n ṣe débùté ayọ̀, Ọlọ́run tí wọ́n ṣe dáàyè oríire, Ọlọ́run tí wọ́n ṣe dáàyè ìdùnnú. Ìlú Ẹdẹ, Ọlọ́run bá sọ́dà pé wàá wò, Ọlọ́run bá sọ Ẹdẹ di city. Àfọláàánú rẹ̀ àfìfì ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ọlọ́run, Nàìjíríà ti fẹ́ collapse, Nàìjíríà ti fẹ́ collapse. Dákun má jẹ́ owó o. Bó ṣe tẹ̀ yí, Ọlọ́run bá gbé nàró toró ti tẹ̀, ó ti wọ́ ẹgbẹ́ kan, ẹgbẹ́ bí ọ wá wọ́ sí ọ̀dà kìí sẹ̀gbẹ́ bí èèyàn ti lè róríire. Ọlọ́run bá gbé nàró o. Wọ́n á lẹ́ gbá bọ́ọ̀lù, ẹ fail, ó yẹ fail jù bá ń lọ. Kò kéjì tẹ́ ẹ ṣe nǹkan ọ̀tọ̀ sí ẹ̀yin tí lè yín ọ̀dà tẹ́ ń béèrè orí lọ́dọ̀ Ọlọ́run. Lè yín ọ̀dà, Ọlọ́run yìí sí lẹ́yìn alábòsí. Ẹ wá dúró owó tí wọ́n lọ finance bọ́ọ̀lù, ẹ wá dúró owó tí wọ́n lọ finance bọ́ọ̀lù. A sì láwà lórílẹ̀‐èdè, gbogbo orílẹ̀-èdè tí wọ́n bá ti ń nànà àpà àwọn yìí sóríire. Ọlọ́run jẹ́ wọn gbọ́. Orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run bá tó o, Ọlọ́run kó síjú àánú wa. Wọ́n sọ níbi jímọ̀ 5 sẹ́yìn pé kí ara aago, ẹni tó ra aago yìí, kódà yìí bá ṣe pé tọ́lọ́run lè ṣe, kò yẹ kí n gbà lọ rẹ̀. Ẹni tó ra aago yìí, student poly yìí, kò lẹ́ni tí ń tọ́ òun ní tọ́ra rẹ̀, àgbàro ní máa ṣe àgbà sí. Ó ti lọ bẹ́ẹ̀ mi gan ṣiṣẹ́ lóko mi rí, tó ti lo bí ọ̀sẹ̀ 2 lóko mi. Ọkàn dé ló bá sì gba aago lọ. Kí ló dé? Ó lóun wá kírun jọ jímọ̀, òun rí kí wọ́n ní kára aago, ló ń bá lọ rà wá. Ojú òsì tí ẹ̀yìn tẹ́ ló lọ alágbàṣe àsáwálé pọ́lọ̀ wọn pààrọ̀ ẹ̀ alágbàro. Ẹ̀rọ aago yòókù ẹ̀yìn tẹ́ rí sí. Problem tẹ́ ní ni pé tẹ́ bá ti gbọ́rọ̀ lẹ́ tí máa gbàgbé. Bá a ṣe sọ yìí nìsín, ó dijọ́ 8 kẹlòmí ò tó túmọ̀ pé wọ́n sọ̀rọ̀ aago. So definitely wá sí dáǹsẹ́ fún inú òwúlò, torí tẹ́ ìbá ìrántí pọ́ yẹ kí wọ́n ní ara aago ibẹ̀ nù wútúbà kọ́ wa lọ́rọ̀ tí pa ní ọbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run, dáadáa tó ṣe fún wa, Ọlọ́run má jẹ́ ó parẹ́ o, Ọlọ́run má jẹ́ ó parun. Ìbéèrè wa síwájú Ọlọ́run, Ọlọ́run kò ṣe fún wa. Ọlọ́run, a ti dojúkọ Ramadana báyìí. Ramadana dé tán o, Ramadana dé tán. Àwẹ̀rẹ̀ wo lọ́bàá àwẹ̀ ńlẹ̀? Ọ̀ gbà tọ́lọ́run ọ̀jẹ̀dẹ̀dẹ̀ ìyà. Ọlọ́run má jẹ́ á fi nira gbà o, ìdẹ̀rùn ni ó jẹ́ á fi gbà o. Ọlá subhana rabbika.